Juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Now.
Mi Muyideen ọmọ yín tí àwọn ẹbí mi tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí, tí wọ́n ní sọmọ́nù.
Hey.
Ẹ̀yin ayé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀dẹ̀ pẹ́nu ẹ̀gàn mọ́ lára mi, ẹ̀dẹ̀ sọ mí dẹ́yàn.
Kí ni wọ́n ṣe fún ẹ?
Ọlọ́run ọ̀gbọ́n ẹ pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, ẹ̀dẹ̀ sọ mí dẹ́yàn. Ọlọ́run wàá wọlá abẹ́ ṣe pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, tẹ́ ẹ sọ mí dẹ́yàn. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín gbà.
Àmín Jésù. Fún ọ, kí náà ṣe fún ọ yìí?
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Bàbá mi ọ̀kọ́lé, ìyá mi ọ̀kọ́lé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀kọ́ ní alárànbarà fún mi.
Ó lẹ́ kọ́lé fóun ilé òun rè.
Customized building.
Mo di ó tí mo ti fẹ́ wọlé.
Customized building.
Gbélé yẹn tó ń bọ̀. Sílẹ̀kùn.
Èmi nìkan tán.
Máa bọ̀ wá sílẹ̀kùn. Bàbá ń bọ̀. Kídà. Ó yá, Honda.
Kì í máa ṣeré customized building.
Honda, Honda. Tẹlifíṣàn wà ń bẹ̀. Ṣé sólà dàpọ̀ tán ni? Ẹ̀tọ́ sólà.
Ẹ mọ̀ ṣe à.
Ṣíà rèé, dúró gbé báyìí. Ṣíà rèé ń bo wọn bí wọn.
Ẹ.
Ṣíà rèé. Ṣíà kan tún rèé. Ẹ bá ń gbámúlà wá.
Ẹ tún ṣe pabambarì. Ẹ tún ṣe sólà fún mi.
Sólà.
Ah!
Má bọ̀.
Ojú etí náà lẹ, ojú òní tí yẹn gbà kan.
Àmín Jésù. Wá fi kíchìn yẹn wọ́n. Kíchìn rèé.
Ah! Èmi nìkan bá kísìnì.
Gbogbo ẹ̀ ló sẹ́ẹ̀tì.
Kísìn ilé ìdáná mọ̀ rèé.
Ẹ̀hẹ́n, ó yá.
Àbí àgbà mi.
Yá lọ yàrá.
Ah! Ọtọmátìkì mọ̀ ní.
Yá lọ yàrá. Ẹ tan náà o. Ẹ tan náà o. First bedroom rèé.
Ah! Èmi.
Ẹ̀hẹ́n. Ó yá, ó yá, ó yá, gbé bedroom. Bedroom rèé, first bedroom.
Èmi tí mò ń to àga bẹ́ǹsì pọ̀ tí mò ń sùn lé.
Wardrobe rèé.
Ẹ bá àṣẹ́mi náà forí bẹ́ẹ̀dì láyé mi, abẹ́ àgbẹ̀ Olúwa mà ṣe o. Ah! Olúwa ṣe o. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa
Ó yá, máa bọ̀ bedroom.
Ẹ kì í máa ṣeré.
Ó rèé o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀ ló tan náà yìí. Wá sínú ilé, wá sínú ilé.
Èmi ẹ ilé sálángà aláwo.
Sálángà Wọlé kanlẹ̀.
Ọlọ́run ọmọ ṣe o. Ẹ èmi sálángà aláwo. Ah!
Ó yá, gbé. Ẹ̀hẹ́n, ó yá, já lọ. Ó ti gbé dáadáa.
Ẹ
Ẹ̀hẹ́n, já lọ second bedroom. Second bedroom dà.
Ah, ẹ ṣé o, mo mọ̀ lóore o. Ah.
Ẹ bá wa tan jẹ́ńtọ̀. Ẹ̀hẹ́n, ó yá.
Ah, ah, ẹ̀yin náà máa ráàánú gbà o.
Eléyìí ò sí o.
Ẹ máa ráàánú gbàǹgbà gbogbo nígbà gbogbo. Ah, ẹ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ta ló ń gbé?
Irú bẹ́ẹ̀dì tó wà yàrá alákọ̀ọ́kọ́ náà ló wà yàrá ẹlẹ́ẹ̀kejì náà.
Ó rèé o. Wardrobe méjèèjì ó rèé. Toilet ẹ ti rí. Ògo ni fún Jésù. Muyideen olóríire náà.
Àrà mẹ́rìírí. Mo rárí ọlọ́ngbò látẹ.
Ó lórí ológun látẹ o. Wọ́n ti tan jẹrẹ́tọ̀.
Lórí bẹ́ẹ̀dì.
Sólà. Sólà ló tán yìí. Sólà ló máa tàn yìí.
Iná sólà mà ti tàn.
Sólà rèé o.
Ṣé o?
Ṣé lè tàn? Sólà náà tán yìí o. Sólà ní o. Very good, very good, very good. Lọ́gbé, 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 ẹ̀kọ́ mẹ́. Lọ́gbé ẹ.
Kọ́ńbọ́ọ̀dù asọmọ rẹ̀.
Ẹ.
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 Ọlọ́run ọmọ ṣe àké náà ṣeré.
Ó yá, bíbẹ̀ já lọ. Ó yá. Ẹ pa àwọn náà yàrá yẹn, ẹ já wo tẹlifíṣàn. Tán tẹlifíṣàn rẹ̀. Tó tàn bí ó tàn?
Èmi.
Tó tàn.
Ṣé mo wo tẹlifíṣàn ní sá?
Ọ̀họ́, Muyideen.
Yàtọ̀ mi náà wo tẹlifíṣàn láyé rẹ̀ lọ́wọ́. Kálámísàn rẹ̀ o. Jésù ọkọ̀ ọjọ́. Jésù ọkọ̀ ọjọ́.
Yéè!
Àbí mo lálàá ni?
Muyideen ni o. Kí ló fẹ́ sọ fáwọn èèyàn? Kí ló Kí ló fẹ́ sọ fún wọn?
Ah, ẹ wò ó, ṣé mọ́tò yẹn jẹ?
Tán wá.
Ṣé ẹ rí oore tẹ́ ẹ ṣe fún mi? Ẹ èmi náà ní family, mo ní family. Kí ló dé tí gbogbo àwọn family mi kí wọ́n tiẹ̀ lọ gba gbọ́múlé láǹtà nítorí mi? A máa jẹ́ pé mi náà ní family. Ẹ mọ mi tó sú mi, ẹ yé ṣe family mi, ẹ sì wà gbé mi pákápẹ́. Ah, ìwọ ọmọ yìí, a fẹ́ aṣọ ẹ sọ ọ̀dọ̀ mọ.
Ògo ni fún Jésù.
Ẹ dẹ̀ sọ mí dọ́mọ. Ah.
Iná ẹ̀ máa tàn.
Oh God.
Ah, gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tanná. Gbogbo ẹ̀ ló tanná yìí, gbogbo ẹ̀ ló tanná yìí.
Ọlọ́run èé sàárẹ̀. Ẹ ní sàárẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín Jésù.
Okùn ẹ̀mí yóò ní já o.
Number two, ṣọ́ọ̀bù Muyideen ti ready, máa bọ̀ ń taná, máa bọ̀ ń taná. Ká tó lọ gbé ṣọ́ọ̀bù, máa bọ̀. Ẹ bá bọ́ sálẹ̀ báyìí. Bàbá ìpẹ̀lẹ́, báwo lára yín? Ah, bàbá Súlè Suebebe, súnmọ́ bí. Condition yìí tẹ fi ń ta tẹ̀ ń ta yìí.
Condition mi tí mo fi ń ta tí mò ń ta yìí. Ẹ ṣe ìyá àti bàbá mi, ṣé ń gbọ́ mi báyìí? Wọ́n divorce ara wọn. Ìyá mi divorce bàbá mi. Kò ń ṣe fault bàbá mi. Ìyá mi ló kọ bàbá mi sílẹ̀. Ó da àwa ọmọ ogun dídí géńdé ọkùnrin mẹ́rin, ó dà lu bàbá mi láyà. Ń ló kó bá ìṣòro àwa ọmọ tí ìyá mi bí.
Ẹ máa bọ̀.
Ṣé ń gbọ́ báyìí sìn? Ẹ ìyẹn ló fa condition tí ò dáa tírú wa ìwà yìí.
Ṣebí kò sí tó Ṣebí kò sí tó ṣe yín?
Ah ah. And well okay brain.
Sorry, sir.
100% brain, 100% sense. Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ́, mo lè ta yín níbi tí ọpọlọ mi pé dé.
Àti okay, that means
Bọ̀ nígbà tá a ti bára wá rù condition tá a wà yìí, kí wàá la wá fẹ́ ṣe? Àṣà lè jalè. Àṣà àmọ́ rough ẹ̀ náà ni àṣà jẹun. Á jẹun náà. Àmọ́ rough ẹ̀ náà ni. Olè ló bọ́ ọmọ jẹ́ àní jalè. Á rough ẹ̀ ní náà ni àṣà bàbá àmọ̀ pé àṣà jẹun. Sóyún tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ah.
Iṣẹ́ wo lẹ lè máa ṣe? Mo mi ẹ ẹ ẹ ẹ àti mo fẹ́ kẹ́ kúrò ní títì láti máa ta.
Ẹ ṣe. Ṣé ẹ rí iṣẹ́ ọwọ́ tí mo kọ́ láàárọ̀ ọjọ́ mi?
Ok.
Ṣé ń gbọ́ ẹ?
Ok.
Such as coil element and wiring.
Bí ojú mi náà. Ẹni ẹlẹgbẹ́.
Such as coil element and wiring.
Such and coil. Yeah.
Such as coil element and wiring. Iṣẹ́ tí mo kọ́ láàárọ̀ ọjọ́ mi nìyẹn. Àwa là ń ká coil generator, à ń ká coil àwọn ẹ̀rọ ọlọ́ta, ẹ̀rọ ọlọ́gì, gbogbo anything coil tí wọ́n ti pé anything pé àkíní yìí o, ó máa wine.
Mo bèrè lẹ́ẹ̀kan pé Mo bèrè lẹ́ẹ̀kan pé mo bèrè lẹ́ẹ̀kan pé mo ìyàwó yín wà.
Láti fi ẹ́ and then Pressing iron.
Mo bèrè lẹ́ẹ̀kan pé mo níyàwó yín wà.
Èmi ò tí ì máa rírì inú ayé.
Ẹ tí màá rí rí.
Mi ò tí ì máa rírì.
Ẹ tí ìfẹ́yàwó rí rárá.
Bí mi ṣe wà á gan, ṣé mi má tà yín jẹ? Ẹ lọ́wọ́ tí mo wà yìí, obìnrin ò lè làdí sílẹ̀ kí n korí bọ̀ débi pé màá kí nǹkan ọmọkùnrin mi bọ̀.
Kí ló dé?
I am now 80.
Ẹ
But later,
Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni?
Later.
Ọmọ ọdún mélòó ni yín?
Ẹ Mi ò lè mọ ọjọ́ orí mi mọ́.
Ọmọ ọdún mélòó ni yín? Ẹ lè mọ̀ mọ́.
Téèyàn bá ti ń rántí ọjọ́ orí èèyàn, ẹ èèyàn ń sún ọjọ́ ìṣerere èèyàn sẹ́yìn ni. Téèyàn bá ti ń rántí ọjọ́ orí èèyàn.
Ibo lẹ ń Ibo lẹ ń gbé báyìí? Ibo lẹ ń gbé? Ibo lẹ ń gbé báyìí?
Àgúgù lèmi ń gbé.
Ẹ jẹ́ wọn tẹ́lẹ̀ ń ta yẹn. Ẹ jẹ́ wọn
Tẹ́ ẹ bá dé police station Àgúgù, ẹ sọ pé ẹ béèrè ọmọ ẹ̀yọ̀ tó ń ta car charger nínú go slow.
Náà ẹni sùúrù.
Mi ò pé méjì.
Ẹni sùúrù, gbogbo ń tẹ́ kó dání, pálí lásán ni o. Ẹ tún Ẹ
Páálí lásán ni. Páálí lásán ni.
Pálí lásán ni.
Ah, ah.
Ẹ wò.
Tán bá Tán bá béèrè ọjà ǹtẹ́ ẹ̀ bá ní ẹ̀wà sáré.
Àwọn tó jẹ́ tuntun rèé. A wà ṣẹ̀ṣẹ̀ yọ jáde nínú, a wà ṣẹ̀ṣẹ̀ yọ tuntun.
Bẹ̀tì gbogbo bá gbogbo ntẹ gbogbo ọjà tẹ kó nu báàgì gan, ẹni mélòó ni, mélòó ni gbogbo ọjà tuntun gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́?
Jáde nínú báàgì. Kò ju ọjà tó tó ju 15 lọ nínú báàgì.
Kí lorúkọ yín?
Ẹ Tí wọ́n mọ̀ mí sí ní Ìwó Road.
Kí lorúkọ yín? Ẹ Orúkọ tẹ́ ń jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́?
Ní Ìwó Road. Ẹ ṣé orúkọ àbísọ mi gangan?
Ẹ o, ẹ o.
Orúkọ àbísọ mi gangan, Muideen.
Muyideen. Ṣe máa rí mi ní church?
Ní church?
Ní church ọ̀dọ̀ mi.
Church ọ̀dọ̀ yín? Ah, ìyẹn máa le díẹ̀ o.
Kí ló dé?
Ah, èmi Church, mo mọ̀ gògóró, mo dẹ̀ ń mu sìgá.
Ló dé? Ìyẹn ò mí.
Ah,
Ìyẹn ò mí. Ìyẹn Ọlọ́run nífẹ̀ẹ́ yín.
So gògóró àti sìgá ò ní máa ràn sí yín church?
Ọlọ́run nífẹ̀ẹ́ yín jù yẹn lọ.
Ah, ìyẹn máa le o.
Ọlọ́run fẹ́ yín jù yẹn lọ. Àlọ́ Ọlọ́run fẹ́ ebe mo ní ẹ wá.
Mi ò kí.
Èmi mo ní kẹ́ wá sí church, èmi mo ní kẹ́ wá, èmi amúsàn.
Mi ò kí mu gbó o.
Ẹ
Mi ò kí mu gbó o.
Ẹ kì í ṣe kí ni?
Mi ò kí mu igbó o. Mi ò kí mu gbogbo àwọn oògùn olóró yòókù o. Ṣùgbọ́n ògógóró àti sìgá mò ń mu. Báwo ni ògógóró àti sìgá ò ṣe ní máa rùn sí yín ní church?
Kò ní rùn.
Tí mo bá wo àárín yín.
Ẹ ṣe ẹ̀yin ẹ wá church, gbàgbé sọ́dọ̀ wọn, ẹ bá ẹ̀yin ẹ wá church. Ara àwọn nǹkan tí màá bá yín sọ náà nìyẹn.
Kí wá church? Ah, ah.
Pé kẹ́ ẹ fi ayé yín sí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ wo fún wọn nọ́mbà ẹ, ẹ wá sọ sí church ọ̀dọ̀ mi ní Sunday.
Ẹ sùọ́.
Mo fẹ́ rí yín. Mi ì ṣeré. Ọjà tẹ Ẹ máa bọ̀.
Ibo ni church ọ̀dọ̀ yín?
Kò jìnnà, Olúwo ni, Olúwo lẹ́gbẹ̀dẹ̀. Ẹ ṣáà gba nọ́mbà.
Olúwo ni church ọ̀dọ̀ yín?
Ok, ṣé ní nọ́mbà tá a lè pè yín sí?
Ah, wọlé ẹlẹ́dà.
Ṣé ní nọ́mbà tá a lè pè yín sí?
Ah, ẹran ti kú lu àìlọ́bẹ̀ o.
Ẹran ti kú lu ẹ̀ lọ́bẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Èmi ò tí ì gbọ́dọ̀ máa lo fóònù báyìí.
Ẹ tí gbọ́dọ̀ máa lo fóònù?
Ah.
Kí ló dé?
Ẹ ṣe rí lára àwọn ogun tí wọ́n fi jà mí sẹ́yìn, fóònù wà nínú alákọ̀ọ́kọ́ ń bẹ̀.
Fóònù wà nínú, ok. Ẹ máa gbọ́.
Mi ò tí ì fẹ́ lo fóònù.
Ẹ tí ì fẹ́ lo fóònù kankan.
Kẹ́ẹ̀bùn mi fóònù gan, mi ò tí ì lè lò báyìí.
Ok. Iṣẹ́ Ó dà, ẹ wọ́n ṣàwárí mi ní church.
Ó ní reason.
Mo fẹ́ kẹ́ wá rí mi ní church ní Sunday yìí, ayé yín máa yí padà.
Kí n wá rí ní church.
Ṣe gbọ́? Ṣe gbọ́n tí mò ń sọ ni? Àní ẹ wá rí mi ní church. Ṣe lè kó mò ń ṣeré ni? Ẹ wojú mi, ẹ wojú mi. Wọ́n ní ká ẹ gbà lẹ́yìn. Ẹ gba owó yẹn náà.
Kí n gbà. Mo gbà o, ẹ rí i, mo gbà o. Ṣé ń gbọ́?
Ẹ.
Ṣùgbọ́n gbígbà tí mo gbà á, ṣé ń gbọ́? Mi gbà nítorí pé kí n wá rí yín church o.
Èmi fẹ́ kẹ́ wá rí mi. Ṣé ẹ ní wá rí mi?
Ṣùgbọ́n tẹ́yìn bá wá sọ pé dandan dandan, because mo ń láti jẹ́ wípé something is behind it.
Ẹ wá rí mi. Torí ẹ̀ ní ṣé rí mi fẹ́ gba ọ̀nà yìí, ọ̀tọ̀ mi fẹ́ lọ gbà. Ẹ̀mí ẹ̀ ṣáà ní gba ọ̀nà yìí, bóyá torí ká lè rí yín ni. Ọlọ́run ṣetán tí ó yí ayé yín padà. Jẹ́ ẹ wá rí mi ní Sunday. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí ẹ fún wa ní pálí kan ká kọ nọ́mbà tẹ́ máa pè sí. Nígbà tẹ́ ti lẹ́ẹ̀ní fóònù yẹn, mú pálí kan wá ká kọ nọ́mbà. Ẹ wò, ẹ jẹ́ ń júwe fún yín. Ẹ wo bí, ẹ jẹ́ ń júwe fún yín. Ṣé ń júwe fún yín?
Kò le tó báyìí.
Ẹ jẹ́ ń júwe fún yín náà. Láti ẹ máa gbọ́dọ̀ bá dé Ìwó Road, ṣe pé Ìwó Road àbí? Bọ̀dẹ́, ẹ wo bíbà yìí. Ẹ
Ṣe bí báírò wà mẹ́rin?
Báyìí wà bíbà yìí. Ṣé ẹ gbọ́n bọ̀dá? Láti Ìwó Road.
Ẹ.
Ẹ máa wọ mọ́tò Ẹgbẹ́dá Olúwo.
Ń bọ̀, ẹ mọ tó ṣẹlẹ̀. Ìyẹn gbogbo yẹn nǹkan ní izu.
Òyà, kí ni issue?
Phone number ní ká ẹ fún èmi.
Tẹ́ ẹ mọ̀ pé àbí? Òyà, máa fún yín sí.
Ẹ jẹ́ ń kọ́ fúnra Ẹ pè fún mi.
Òyà bàbá no. Sábà ń kọ́. Ẹjọba yín kọ́, ẹjọba yín kọ́. Ẹjọba yín kọ́. Ẹ pẹ̀lẹ́ bọ̀dà. Ọ̀yà, wọ́n ti fún yín nọ́mbà yẹn. Ọ̀yà, ẹ pè nọ́mbà yẹn.
Ní báírò yẹn.
Bọ̀dá.
Ṣe rí Níjọ́ Sunday, Time wo ni kí n pè njọ́ Sunday?
Ẹ tí wọ́n á jẹ́ ń júwe fún yín. Ẹ. Ẹ tètè pè láàárọ̀ kùtùkùtù bíi 7 pẹ́ tí ń bọ̀.
Bíi 7. Time wo lẹ́ bẹ̀rẹ̀ sìn?
A ti máa bẹ̀rẹ̀ sìn láti aago 7 àárọ̀ náà ni.
Láago 7 àárọ̀.
Ẹ wọ́n máa pì kọ́ yín ṣe gbọ́. Gbogbo ẹ wá gbogbo ọ̀nà dé Olúwo, Olúwo Ẹgbẹ́dá.
Mo fẹ́ kí nǹkan kan yé yín o.
Ok.
Ṣé ìmúra mi, ṣé ẹ rí tí mo ṣe múra ṣá?
Ẹ. Ẹ mo rí bẹ́ẹ̀ ṣe múra.
Ẹ.
Mo rí bẹ́ẹ̀ ṣe múra. Mo rí bẹ́ẹ̀ ṣe múra náà.
Màá ní ìtìjú báyìí lọ. Torí màá fọ gbogbo ara. Màá ní top.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Bọ̀ ṣé ẹ ní sọ pé tout ni mí?
Ẹ ṣe tout, ọmọ Jésù ni.
Mi ní wọ short knicker.
Ẹ ṣe tout.
Long trouser ni màá wọ̀.
Ẹ kì í ṣe tout.
Bọ̀ tí mo bá wá wá, ṣé ẹ ní máa wò pé bóyá ògógóró àti sìgá tí mo ti mu yẹn?
Ẹ̀yin náà má mú ṣẹ́gun tẹ́ bá ti ń bọ̀ Sunday, má mú ògbóró.
Ó yóò rùn sí. Ok, kí n má mú tí n bá ń bọ̀ Sunday.
Ẹ má mú, ẹ má mú, ẹ má mú ìjọ ṣẹ gbọ́. Yóò dára fún yín bọ̀dà ṣẹ gbọ́. Màá retí yín Sunday. Kẹ́ wá
Kí n má mú tí mo bá ń bọ̀ Sunday.
Kẹ́ ẹ wá ọ̀nà yín dé Olúwo Ẹgbẹ́dá. Ẹ máa gbọ́ mi. Ẹ wá ẹ bá dólúwo kẹ́ ẹ fònà. Kẹ́ sọ pé Àgbàlá Gabriel.
Kí lorúkọ chọ́ọ̀chì yẹn?
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel, ẹ Àgbàlá Gabriel.
Olúwo Ẹgbẹ́dá.
Àgbàlá Gabriel. Olúwo.
Ẹ fún mi báyìí.
Ẹnu ẹ mú ìwà, ẹ mú ìwà, ẹ mú ìwà kí n sẹ́kọ̀ọ́. Ẹ mú pálí yẹn wá bòdá. Ṣẹlẹ̀ kọ́ ni. Ó dùn mí tá àmú àǹbì dání. Kò sá ẹ máa kó àǹbì sínú mọ́tò. Bọ́dá ẹ jẹ́ bá yín kọ́ pàápàá mọ́tò tó mú. Inú ó dọ̀ fúláwà ó yá. Ẹ jẹ́ bá yín kọ́ sẹ́ẹ̀.